Bí ẹ ṣe ń ka ìròyìn yìí pẹ̀lú ìròyìn tó jáde síta, pàápàá èyí tí iléeṣẹ́ ìwé ìròyìn Nigeria Tribune tí wọ́n gbé síta, àdúrà ni àwọn èèyàn náà fi ń ran gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Niger, Babangida Aliyu, iná máa fi ń ràn lọ́wọ́ báyìí o, pẹ̀lú bó ṣe ní ìlera ẹ̀ ó ti yíwọ́ gidigidi, tí wọ́n ní àìsàn ọkàn, àìsàn tó ní í ṣe pẹ̀lú ẹ̀dọ̀ àti ìfun ẹ̀, ìyẹn liver problem, tí wọ́n ló kọlù, tí wọ́n sì náà ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan lórílẹ̀‐èdè Germany. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn tí ń ṣe Babangida Aliyu tó ṣe gómìnà ìpínlẹ̀ Niger láàrin ọdún 2007 sí ọdún 2015 lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kódà tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ilẹ̀ Haúsá tó súnmọ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, ṣùgbọ́n tí wọ́n ní láti bí ọdún díẹ̀ sẹ́yìn ní àìsàn tó ní ṣe pẹ̀lú ẹ̀dọ̀ ló ti ń yọ Babangida Aliyu lẹ́nu. Nígbà táwọn èèyàn yóò mọ̀ pé ìlera ọkùnrin náà ti burú ní àsìkò tó tiẹ̀ ṣòkú ìyá ẹ̀ lóṣù karùn-ún ọdún yìí ní agbègbè ní ilé ẹ̀ tó wà ní Nàtẹ́kòrò lágbègbè Tonga ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger. Níbẹ̀ làwọn èèyàn ti rí i pé ọkùnrin náà ò lè dìde rìn dáadáa mọ́, tó jẹ́ pé ọ̀pá ló fi ń dúró, ọ̀pá ló sì fi ń rìn. Ṣùgbọ́n ní báyìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Nigeria Tribune bó ṣe gbé jáde, wọ́n ní ìlera Babangida Aliyu ti yíwọ́ báyìí o, tí wọ́n sì ní nígbà tí kìnìún náà burú ni wọ́n pe gómìnà ìpínlẹ̀ Niger, Gómìnà Umaru Bago. Kódà wọn lórílẹ̀‐èdè Saudi Arabia mi tó ti ń ṣe hajj àwọn mùsùlùmí ni ọkùnrin náà wà tó ti pè é wípé ìlera Babangida Aliyu ti yíwọ́ o, tó sì lọ́kùnrin náà ló pàṣẹ pé ká tètè máa gbé lọ sí ilé ìwòsàn lórílẹ̀‐èdè Germany. Kódà gbọ́ pé gómìnà Bago náà ṣèlérí pé òun yóò gba Saudi Arabia lọ sí Germany láti lọ wo ìlera ẹ̀. Ní báyìí, ara Babangida Aliyu kò yá gidigidi o. Àìsàn tó ní ṣe pẹ̀lú ẹ̀dọ̀ iná ló sì ń dà á láàmú, èyí tí wọ́n ní kò lè jẹ́ kó rìn dáadáa mọ́, tí wọ́n sì ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Germany ló ti ń gba ìtọ́jú dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.